Al-ulama'u warasatul anbiya'i. Àwọn àfáà ni wọ́n jogún ànábì Ọlọ́run. Èyí táwọn ń ṣe yìí, àìmọye mùsùlùmí ni mo rí tí ń sọ yìí pé àáfàá rẹ bí pamọ́ ní à ìwọ̀n oríire tọ́lọ̀ ń ṣe fún mi, tọ́lọ̀ ń bá ṣe fún ọ, ọmọ gara ni. Mo rẹ́dọ̀ mi ti ń tàbí pé kó fò dànù. Aláàjì ni mí, aláàjà ìyá mi, aláàjà tún ní ìyàwó mi, èmi ni aláàjì, ọmọ aláàjà, ọkọ aláàjà. Irú mi kọjá kéèyàn pé ń kó fò dànù. Ọlálẹ́rẹ̀ àlẹ́wùlọ́ ọmọ wọn sàtúlẹ̀ àbíyá, ọ̀rọ̀ tí ń lọ nípa pẹtísàn, mo sọ fún yín lánàá, mo ní màá kọ́wọ́ bọ̀. Aláàjì Oríyọmí Hamzat, wàláhì èmi àtàlájì Oríyọmí Hamzat jọ sọ̀rọ̀ lẹ́nu. Ẹ bá mi sí àpúrógámù yìí. Èmi àti Alhaji Abdulrahman Oríyọmí Hamzat kì í sọ̀rọ̀ wọn ní o, a jọ sọ̀rọ̀ confirm direct báyìí. Ẹ jẹ́ kí n tún wá sọ fún yín, nígbà tí mo mọ́ọ̀t, èmi àtàlájì Oríyọmí la jọ ń sọ̀rọ̀ lọ́wọ́. Mo pe àkúrú bí àgbà Oríyọmí láàárọ̀ yìí bí ẹ̀mẹ́rin sẹ́ márùn-ún, àkúrú mísì kọ́ mi bẹ́ẹ̀ kò sí bí fún wa fáìn. Àkúrú láti pè mí padà torí pé ọ̀rẹ́ mi làkúrú. Ọlọ́run wá ṣe táìmù tákùrú ó pè mí, àti àkúrú àti Alhaji Abdulrahman Oríyọmí Hamzat wọ́n jọ wà papọ̀ ni. Mo ní àkúrú, ọ̀rọ̀ kan mo fẹ́ bi ọ́ léèrè. Mọ̀dàmọ́ yìí pé Oríyọmí Hamzat ní àkúrú, àkúrú ní Oríyọmí Hamzat. Ìtẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àkúrú, ẹnu Oríyọmí lẹ ti gbọ́. Ìtẹ́ ẹ bá gbọ́ lẹ́nu Alhaji Abdulrahman Oríyọmí ọmọ Hamzat, ẹnu àkúrú lẹ ti gbọ́. Muyideen Chaja alábàárù Bódìjà àti wọ àtàwọn tí wọ́n pùsì ẹ, orí burúkú àríyẹ́ráyé lẹ́ padà ṣe, torí pé ọ̀fẹ́ máa lẹ́rí àgbò méjì papọ̀. Èyí tí ò sí ọ̀fẹ́ máa sọ yín pọ̀ wà. Ògùn dáná kan ọ̀tán ni Muyideen Chaja yìí, ó lóun ògùn dá mẹ́wàá. Ọ̀rọ̀ pẹtísàn tí bẹ́lẹ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn, wàláhì tàláhì súnmọ́bí láì lẹ́ni láì láì láwà, Alhaji Abdulrahman Oríyọmí Hamzat ọmọ sí o. Kọ̀ǹfà ni mo ń sọ fún yín yẹn o. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé àlùkùránì wá. Ẹ wo àlùkùránì rèé, àlùkùránì lélẹ́yìí, ọ̀nà òdodo ní péèjì mi. Àlùkùránì lélẹ́yìí. Muyideen nìyí, olórí burúkú ọmọ ni. Inú mi dùn pé ìyálájẹ kì í sọ̀rọ̀ wọn nínú ìyálájẹ sọ. Ìyálájẹ pé ìyàwó Muyideen, ìyàwó Muyideen dẹ̀ ń sọ yìí pé ọkọ òun sọ pé ṣé àmì kọ́ àwọn méjèèjì kò ríra wọn. Èyí táwa dẹ̀ wà fún ni pé àní báwo ni ilẹ̀ Yorùbá ó sì ṣẹ́tù, báwo ni ẹ̀sẹ̀ ní àṣẹ ní problem. Àlùkùránì rẹ̀, wàláhì tàláhì súnmọ́bì láì lẹ́dí láìláì láwà, Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, Oríyọmí ọmọ sí pẹtísàn tí Muyideen kọ pẹ̀lú Àgbàlá Gabriel. Ẹ wò, Kùránì mo fi ń gbáwájú yìí. Àlùkùránì mo fi ń gbáwájú yìí. Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ọmọ ọdún Oríyọmí ti fọgbọ́n ṣe ètò Oríyọmí ṣe lánàá tó gbomi lójú ẹ̀, Hamzat ó tún wá dá sí. Confam, èmi àti Alhaji Abdulrahman Oríyọmí Hamzat a jọ sọ̀rọ̀ láàrin 1 hour sí 1.5 hours. Ìtọ́ba wa mú odidi baálé ilé tọ́nà ń dẹ̀ nàrú ayé ẹ̀ bẹ́yẹn, tí ń fi gbogbo tó fẹ́ jẹ́nu ayé ẹ̀ àti tó ti jẹ́nu ayé rẹ̀ tí fi ń búra lórí nǹkan, bẹ́ẹ̀ ọba tó gbóńtọ̀ ń gbọ́ ọ̀tọ̀ Ọlọ́run lórí ẹ̀ níbẹ̀.
Ta ni ẹ? Náà ta ni? Ẹ má bínú ẹjọ́. Alukurani rẹ̀ Muyideen nìyí, olórí burúkú ni, àtòun àtàwọn tí wọ́n ajá kí ẹ̀. Àní ulama warasatul anbiya, àwọn àáfàá ni wọ́n jogún ànábì Ọlọ́run. Adẹ̀gbọ́dọ̀ bá àáfàá lórí àtúnṣe. Ajábàrámọ́ni Oríyọmí ọmọ Hamzat, wàlẹ́ Oríyọmí ọmọ sí pẹtísàn. Oríyọmí fi bọ́ọ̀lù ń ṣe tóbi tó, wọ́n fi ń búra fún mi. Aláàjì Oríyọmí fi gbogbo ògbésí ayé wọn, wọ́n fi ń búra fún mi. Aláàjì Oríyọmí fi gbogbo dúkìá wọn, wọ́n fi ń búra fún mi. Aláàjì Oríyọmí fi tí wọ́n ti jẹ́nu ayé àti tí ó tún jẹ́, wọ́n fi ń búra fún mi lórí ọ̀rọ̀ pẹtísàn yìí. Àlùkùránì mo fi ń gbáwájú yìí. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Gbogbo ayé yẹn wá, bójú bá farabalẹ̀ yóò rí mú. Gbogbo yìí àwọn tí wọ́n wà ní pẹtísàn, wọ́n máa jẹ̀bi. Ẹ wá gbọ́n tí Ajábàrámọ́ni Oríyọmí Hamzat ti sọ. Mi kì í sábà tí mo ń record ọ̀rọ̀ yẹn o. Bí wọ́n gẹ́ pè mí, mi lè record ẹ o. No, láéláé. Àmọ́ máa fi Àlùkùránì búra. Máa fi Àlùkùránì ṣe kí ni, máa fi búra. Tó o bá pè lórí live, tó o lọ fẹ́ káyé èèyàn gbọ́, ó wù ọ́nù. Máa fi Àlùkùránì búra. Ẹ má dẹ̀ jẹ́ kí n tẹ̀ ọ̀rọ̀ tí mo bá fi Àlùkùránì búra lé lórí. Wàláhì tàláhì súnmọ́ bí láìlẹ̀ ní láìlẹ̀ kọ̀ǹfàmù. Bàbá tó dé, èyí tó ti lọ, ẹjẹ́ àgbàpọ̀ ti lọ. Nobody about mistake. Nobody about mistake. Àwọn tí wọ́n ajá kì mú, àwọn tí wọ́n lóòdù Muyideen lọ́wọ́ yìí, ìṣẹ̀dá gbogbo Nàìjíríà, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá, ìṣẹ̀dá pé àánú ni Àgbàlá Gabriel ṣe Muyideen, ìṣẹ̀dá gbogbo àwa yìí náà, ó máa ní gbogbo iye wọn lára. Àwọn náà máa banújẹ́ kéèyàn ayé wọn ni, torí oore ni Àgbàlá Gabriel ṣe. Oore ni Àgbàlá Gabriel ṣe Muyideen. Aláàjì Oríyọmí Hamzat ti jẹ́ kó yé mi pé àwọn ò rí Muyideen rí. Òun ò sí ọ̀rọ̀ tó rí Yọmí sọ mi pé Muyideen ò tó bẹ́ẹ̀ kọ́ kọjá wájú Àgídìgbò, àwọn ọmọ òun máa lù tí òun díẹ̀ ni. Sáàmì pé Muyideen gbé omijé tó korò lójú Àgbàlá Gabriel, lójú Àgbàlá Gabriel àti Oríyọmí Hamzat. Ìkúnlọ́wọ́ wo lórí Yọmí ọ̀wọ́ aṣọ ẹ̀pọ̀ fẹ́ ṣe fún? Nítorí kíni? Fún kíni? Ẹ gbọ́, Aláàjì Oríyọmí Hamzat gẹ́ tó ń jẹ́ kó yé mi pé tí wọ́n bá kọ pẹtísẹ̀, àìmọye pẹtísẹ̀ tí wọ́n ti kọ mọ́ wọn, tí wọ́n bá kọ pẹtísẹ̀, ẹni tí wọ́n kọ pẹtísẹ̀, tí ẹ bá ní owó ẹni tó pẹtísẹ̀ rẹ̀ náà gbọ́dọ̀ jókòó. Àwọn ọlọ́pàá dẹ̀ ní right láti sọ pé ẹni bẹ́ẹ̀ lọ pẹtísẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé Muyideen, àwọn kan ni wọ́n máa gbà lámọ̀ràn, àwọn kan ni wọ́n fún lówó, àwọn kan ni wọ́n fún gba lọ́ọ̀yà fún, gbogbo oyè wọn pátá lÓlódùmarè ó fi ṣẹ̀sín. Àbá fi jubú ni Harun wàfílì kìdáàmì makirumatun wàlímọ́rẹ́ bí jubú ni láyà jubú ni kàdárì. Fadésọlá, owó ẹ̀yẹ àbúrò ní sẹ́yìn ẹ̀ ṣé kìí sọ tọrọ fún yín? Aláàjì Oríyọmí ò ní torí Muyideen bóde. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín bó ṣe rí nìyẹn, Kùránì lélẹ́yìí. Oríyọmí ọmọ sí ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín, ajábàrà náà Oríyọmí ọmọ sí.
Aláàjì Oríyọmí Hamzat, àjọ ríra rírí ojú báyìí rí. Mo fi jọ tí màá pàdé ọba tó ní mi búra lẹ́yìn kí n máa wo program Oríyọmí. Àgbàlá Gabriel, àjọ ríra rírí ojú báyìí rí. Mo fi jọ tí màá pàdé ọba tó ní mi búra lẹ́yìn kò sí kankan tí mo fẹ́ gbà ń bẹ́ẹ̀. Èmi dúró lórí pé àní gbà kẹ́nìkan ó ṣàbòsí ẹnìkan. Mo ṣe program lánàá, mo ní tí mo bá ṣèwádìí, tó bá jẹ́ pé Aláàjì Oríyọmí Hamzat báyìí mọ̀ sí a bá a ṣe kéré mọ̀ ní gbogbo yóò ṣe mọ̀ pé àṣẹ ẹ̀fọ́ a máa já bàálù. Ajábà mọ́ni Oríyọmí ọmọ sí o. Ájì Oríyọmí ọmọ sí. Àmọ́ dé èmi lójú pé bí ọ̀tá Àgbàlá Gabriel tí wọ́n bá pé igba lọ́nà ẹgba, Ọlọ́run wọlé abí Alukurani ṣe tó wà inna jundana lahumul galibun, Àgbàlá Gabriel ní ọmọ borí wọn. Ẹ bá mi sí ẹ program tí ọ̀rọ̀ nípa Ajábà Ramani Oríyọmí Hamzat, ẹ jẹ́ kílíà rẹ̀ kọ̀ọ̀kan Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat sọ pé Muyideen ò tó bẹ́ẹ̀ kọ́ kọjá lẹ́fàrọ́mẹ́ǹtì Àgídìgbò. Muyideen ò tó bẹ́ẹ̀ kọ́ kọjá ní ẹ̀fàrọ́mẹ́ǹtì Àgídìgbò. Ṣẹ́rọ wá nínú. Bẹ́ẹ̀ni, Ájọ Oríyọmí Hamzat ò gbọ́dọ̀ torí ọ̀rọ̀ Muyideen jáde mọ́. Lawal Bisola àbúrò ní sẹ́yìn. Aláàjì Oríyọmí Hamzat ọ̀nà Ìlọrin ló tún wà báyìí. Kọ́lá ó jẹ́ kí wọ́n gúnlé ayọ̀ lónìí, Èkó ni ó tún sùn. Aláàjì Oríyọmí Hamzat dẹ̀ jẹ́ kó yé mi pé pààtì àwọn àti Àgbàlá Gabriel ọ̀pápọ̀. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní àgbẹ̀ ní Muyideen ní Aláàjì Oríyọmí Hamzat. Ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn ní Ajábà Ramani Oríyọmí Hamzat. Àgbàlá Gabriel ẹni tí ń fi àánú gba àwọn èèyàn ní páàtì yẹn papọ̀. Káwá pé páàtì gẹ́gẹ́ papọ̀, Ájì Oríyọmí Hamzat ní pé kí ló ń fẹ́ máa bínú Àgbàlá Gabriel sí. Káàtì ẹ̀ pa bá wá rí àwọn abala ibìkan tó Oríyọmí Hamzat ṣe mistake lánàá nìyẹn, recently tí ń ṣẹlẹ̀ yìí kò kájú Oríyọmí Hamzat o. Alukurani tó mo tún gbé dání yìí o. Ọ̀rọ̀ tí yẹn bá sọ láàrin 1.5 hours pẹ̀lú ìfitítóbi Ọlọ́run búra, tónítọ̀hún fi dúkìá rẹ̀ búra, tónítọ̀hún fi tó ti fẹ́ jẹ́nu ayé búra, tónítọ̀hún fi tó ti jẹ́nu ayé búra, tónítọ̀hún fi ìṣẹ̀dá ara rẹ̀ ti fi búra, ẹ gbàgbé ẹ kúrò lórí ẹ̀. Kọ̀ọ̀kan Oríyọmí Hamzat. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ lọ gbà pé kùlámà àwòkọ́dù náírà lílẹ̀ àrìbì àti fún àwùláwò gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tá a bí nínú ẹni àbí wọ́n fi ọ̀bẹ gbé kúrò nínú yẹ tó bá ròyìn pé òun fẹ́ máa dáná ogun, òun fẹ́ máa dáná ìnira mọ́ Àgbàlá Gabriel, Ọlọ́run wọlé àlùbáríkọ ọjọ́ òní ọjọ́ Jímọ̀, ó ń tọ̀ wọ́n kígbe ìnira tí èkú ò láyé ni. Àyùbá wá dá kọ́ọ̀lù lóhùn. Ara ò ní onítàn tí èkú ò láyé ni. Tọ́ba jẹ́ mọ́ ń tẹ̀sí ni sọ pé a máa pè tí ó kò síbẹ̀ntì wá fún un.
Wọ́n ṣe program lọ́wọ́ yàtọ̀ tó padà.
Ẹ jẹ́ má bá mi sí à. Àgbàlá Gabriel kò ní rí nira. Gabriel kò ní rí nira. Lọ́lá ọjọ́ òní ọjọ́ Jímọ̀. Gabriel kò ní rí nira. Ìwọ kan bí mi lẹ́rẹ̀ẹ́ pé wàhálà mi ṣe pọ̀ tó báyìí mo ní. Ṣé mo ìwọ lọ ra fóònù fún mi ni? Ìwọ kọ́ ra fóònù mi, ó ra dátà fún mi.
Àlìhùlàmọ́ warasatul anbiya yìí, àwọn àfáàní ejogún ànábì Ọlọ́run. Èyí tí bá ń dàrú, ó yẹ káàfọ́ lè dùn ó ń bẹ̀ láti ṣàtúnṣe ni, not because of anything. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Muyideen nìyí, ẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́ ni, ẹyẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́ ni, ẹyẹ túbìtúran ni. Muyideen chájà yìí, alábàárù Bódìjà yìí, ẹyẹ balẹ̀jẹ́ balẹ̀jẹ́ ni, ẹyẹ bọ̀rẹ́jẹ́ bọ̀rẹ́jẹ́ ni, ẹyẹ túbìtúran ni. Kò dẹ̀ sí ẹni náà tí kapásítì rẹ̀ fẹ́ẹ̀ tó tọ́lọ́hún bẹ̀lẹ́ pé yóò ju tọ́lọ́hún lọ. Kò sẹ́ni náà tí kapásítì rẹ̀ tó tọ́lọ́hún bẹ̀lẹ́ pé yóò ju tọ́lọ́hún lọ. Gbogbo yí ẹ̀yin tẹ́ ẹ bá ń fún Muyideen ní support on behalf Muslim, on behalf Christian, ọba tó ti àwọn ìjọ àbílẹ̀ àbírí ìjọ kìíní àná, ọlọ́wọ́ tẹ gbogbo yín rì ni. Gbogbo yín pátá Ọlọ́run tẹ̀ yín rì ni, torí pé mò ń tẹnu mọ́ nǹkan kan fún yín sẹ́ẹ̀. Àgbàlá Gabriel òpólò kéèyàn wá gba Jésù sínú ayé o. Èmi tẹ́ẹ̀dẹ́ wò yìí, Jésù ń bẹnu ayé mi. Gbogbo mùsùlùmí tí ó bá gba Jésù sínú ayé rẹ̀, Ìsìláàmù rí o pé. Ẹ gbọ́ mi yé? Gbogbo mùsùlùmí tí ó bá ti gba Jésù sínú ayé, Ìsìláàmù rí o pé. Ànábì wa Ìsá ni wọ́n pè ní Jésù, ànábì Ọlọ́run ni. Kùránì dẹ̀ sọ fún wa pé lánú fàríkù bẹ́ẹ̀ ní àdìmí rùsùlì, gbogbo àwọn ànábì èmi Ọlọ́run kò sí yàtọ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ nìkan bá wà ló ń gbàfẹ́ nìkan kò gbàfẹ́ nìkan, Ìsìláàmù rí o pé. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó bá lọ jọmọ lẹ́yìn Jésù, tó bá níta ní jẹ́ Muhammad, ẹ̀sìn rí o pé. Sọ àmọ́ pé kò pé tẹ́lẹ̀, àìpé tó wá kún àìpé. A ní ìkàyé ọ̀rọ̀ tí mo wá kílíà ó nìyí. Alhaji Abdulrahman Oríyọmí Hamzat kò mọ̀ sí ọ̀rọ̀ pẹtísàn o. Alhaji Abdulrahman Oríyọmí Hamzat ọmọ sọ̀rọ̀ pẹtísàn o. Dàrẹ́ẹ̀tì ni kì í sọ̀rọ̀ wọn ni o. Láti dájí ìdájí mo ti pín àkúrú. Àkúrú mo dẹ̀ pé lẹ́ẹ̀ márùn-ún kò ráàyè gbé. Mo mọ̀ pé àkúrú bíìsì ni. Àkúrú dẹ̀ ṣe tó pè mí padà. Ọlọ́run wá ṣe àkúrú ọmọ kíni tí mo fẹ́ sọ. Àkótakùrú wá pè mí, òun àti ọ̀gá ẹ̀ Alhaji Abdulrahman Oríyọmí Hamzat ni wọ́n jọ wà papọ̀, wọ́n travel. Mo ní mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ nípa Alhaji Oríyọmí Hamzat. Sàkátà pàrà là ń ṣètò àbí tó bá jọ bọ̀lọ̀bọ̀lọ̀ àìsàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àyè tẹ́mi máa jókòó sí tèmi ní ti sòdodo ọ̀rọ̀ mi ní síbẹ̀. Kí ló tún kù táwa? Falilahi alhamdu. Torí pé àlìkọ́ní àtún káńsù la ayé fún náà. Gbogbo ẹ̀dá tó bá ti ní tẹ́lọ́rùn, gbogbo ibi tí bá ń dé nọ́mbà wà ní ọmọ jẹ́. Mo wá mo mẹ́nu lé àkúrú ní Aláàjì náà wà bí ọyá gbé fún Fàlàjì Oríyọmí Hamzat. Mọ́lájà Abrahamu Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ pẹ́tẹ́ tí ẹ̀kọ́ máa Àgbàlá Gabriel, Aláàjì ń fìgbésí ayé ẹ̀ búra pé níṣẹ́ tí wọ́n ń sọ social media gẹ́ ló ń tó gbọ́. Wàláì alukurani rẹ o. Wàláì tàláì súnmọ́ bí láìlẹ̀ ní láìláì láwà. Aláàjì Oríyọmí dẹ̀jẹ̀ kó yé mi pé tí wọ́n bá pẹ̀tí ẹni tó pẹ̀tí sẹ́yìn, dandan ni kí àwọn ọlọ́pàá pìrìsẹ́ǹtì ẹ̀ pé ẹni tó pẹ̀tí sẹ́yìn rèé, ẹni tó pẹ̀tí sẹ́yìn rèé. Kọ́dà Aláàjì Oríyọmí jẹ́ kó yé mi pé tó bá jẹ́ pé ẹni tó pẹ̀tí sẹ́yìn gẹ́ ọlọ́ba jẹ̀bi, àwọn ọlọ́pàá nọ́ọ̀kì ẹ̀, àwọn ọlọ́pàá máa nọ́ọ̀kì ẹ̀. Oríyọmí ni tó bá jẹ́ pé ọ̀rọ̀ pẹtísàn ni wọ́n máa wẹ̀ pé pẹtísàn, àwọn ti close kọ́kọ́rọ́ alátẹ.
Àmẹ́bí mọ̀ yìí pé ọlọ́wọ́ wọlá ìṣẹ̀dá tó ṣẹ̀dá Àgbàlá Gabriel, ọlọ́wọ́ wọlá gbogbo iye orí tí Àgbàlá Gabriel ń ṣàánú fún, yóò wọlá gbogbo ẹni táyé rẹ̀ ti ta kókó tágbàlá Gabriel ti túlẹ̀, yóò wọlá ẹni tí Àgbàlá Gabriel ti nu omijé tó korò kúrò lójú ẹ̀, gbogbo iye àwọn tí wọ́n bá dojú ogun kọ Àgbàlá Gabriel ẹ̀ sẹ̀sìn kẹ́yìn ni. Kùlámà àwòkọ́dù náírà lè àríbì àti fún àkùlọ kí lè fẹ́ pọ̀gbẹ́ ní í ṣe. Ìwọ Muyideen, Muyideen alábàárù, Muyideen chájà sọ̀rọ̀ ayé ẹ lóde. Ọwọ́ sọ̀rọ̀ ẹ di aláǹgbẹ orí èṣù. Ọ̀rọ̀ rẹ ò ní ìdíkànìkan kó ṣépè fún ọ. Ìwọ gẹ́gẹ́ òwú èpè, ìwé èpè ló ń wù, ìrìn èpè ló ń rìn, iṣẹ́ èpè ló ń ṣe, kọ́dà aṣọ èpè ló ń wọ̀. Mọ́dàmọ́ pé ọ̀rọ̀ tí ọmọ Muyideen sọ fún ìyàwó ẹ̀ níyàwó rẹ̀ wí ní prógámù Yálájé. Gbogbo ayé ọ̀rọ̀ yóò kan Ájì Oríyọmí Àmùsáàtì o. Ìgbìyànjú di effort àbúrò ní sẹ́yìn ọlọ́àpọ̀lẹ́ àlùkùrìyàn. Ìgbìyànjú ẹ̀ ní rárí ẹ̀ ní kábàámọ̀ ẹ̀ ní sẹ̀sì kí ayé yín. Àánú ọmọ bá ń lé yín bá ọ̀rọ̀ tá a jọ sọ mọ́sáàsì yín kejì ẹ̀ tí ì dá sí o. Ètò àdẹ̀kọ́ lábàákú pakí ẹ̀yin lẹ́kọ́ o. Ọlọ́run lọ́mọ iye àkáǹtì owó yín ẹ̀yin gan ọmọ ẹ̀ ní dolòsì kí ayé yín ọlọ́àpọ̀lẹ́ àlùkùrìyàn. Ọlọ́àbọ̀ lọ́n ṣètò. Àgbàlá Gabriel kò ní rí nira lọ́lá ikùn lẹ́ àbíyamọ. Gabriel kò ẹ̀yà fáìdà. Gabriel kò ní rí nira lọ́lá ikùn lẹ́ àbíyamọ. Gabriel kò ní rí nira lọ́lá ìkúnlẹ̀ àbíyamọ. Gabriel kò ní rí nira lọ́lá ìkúnlẹ̀ á. Àgbàlá Gabriel kò mọ̀ọ́mọ̀ ní rí nira lọ́lá ìkúnlẹ̀ àbíyamọ. Gabriel kò ní rí nira lọ́lá ìkúnlẹ̀ á. Gabriel kò ní rí nira lọ́lá ìkúnlẹ̀ àbíyamọ. Gabriel kò ní rí nira lọ́lá ìkúnlẹ̀ á. Àwọn olólùfẹ́ rẹ̀ ká má ṣe rí nira lọ́lá ìkúnlẹ̀ àbíyamọ. Àwa gẹ́gẹ́ ká má ṣe rí nira lọ́lá ìkúnlẹ̀ àbíyamọ. Àyà Gabriel kò ní rí nira lọ́lá ìkúnlẹ̀ àbíyamọ. Ọmọ rẹ̀ kò ní rí nira lọ́lá. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn sẹ́ ṣé ìgbọ́n tí mo ń sọ fún yín ni ètò àǹtírìtì wàláì tàlẹ́ mo stand ni. Mufti Manchester, mo ń wá nọ́mbà Mufti Manchester, máa pe Mufti Manchester direct. Ẹni tó bá mọ nọ́mbà Mufti Manchester, ẹ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi. Kí la fẹ́ fi ọ̀dàlẹ̀ ṣe? Ká máa fi bí sun oore, kí la fẹ́ fi ṣe? Èyí tí wò lè gbà, kí la fẹ́ máa fi lọ̀yẹ̀ sí? Só lè tẹ́ mi lọ́rùn kí n yọ̀yẹ̀ kó nù wàhálà, kí n yọ̀yẹ̀ kó nù egun, kí n nu omijé lójú èèyàn, kó ń tọ̀ wá fi bí sẹ́ fún mi. Ìgbìyànjú ẹ máa ṣe tí ń lọ, ẹ má jẹ́rú ọba yìí. Bọ́ bá kù díẹ̀ kọ́ ọmọ olórí ó jì sí kòtò.
Mọ̀nàmọ́ná tàn fìtílà fún ìgbìyànjú the effort. Sáárì gbogbo oore tá a bá ṣe, ẹ má jẹ́ arètí kíkí lọ́dọ̀ ẹ̀dá kankan. Ẹ jẹ́ àgbàpọ̀lọ̀ ní òkì wa. Ẹ má jẹ́ arètí ẹ̀san lọ́dọ̀ ẹ̀dá kankan. Ẹ jẹ́ àgbàpọ̀lọ̀ ní ọ̀sẹ̀sẹ̀. Èèyàn lèèyàn máa jẹ́ èèyàn. Mo yan bàbá mi. Wa aleykum salam. Ẹ pẹ̀lẹ́ sà. Mo ti gbọ́ yín sà. Kì í sọ̀rọ̀ lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni sà. Yes. Àmì àmì sà. Àmì àmì sà. Ok sà. Láì dá akọ yín sí mo láìdù fọ́ìsì yín yìí. Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ gbogbo ayé. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀yá bàbá mi, mò ń gbọ́ ọ̀rọ̀ yín sà.
Àgbàlá Gabriel kò ń ṣe fún Kẹ́hìndé Àgbàlá, kò ń ṣe Kẹ́hìndé chájà ama receipt.
Kì í ṣe Muyideen ní chájà.
No, àsanwó fún Muyideen ní chájà rárá rárá. Àgbàlá Gabriel la mọ̀ tó ń ṣàánú ọláìfẹ́ tí Àgbàlá Gabriel nǹkan tó yẹ kíjọba Nàìjíríà máa ṣe, òun ni Muyideen, òun ni Àgbàlá Gabriel ń ṣe. So tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, that was then à á béèrè fún refund owó wa. We ask for it. Ọ̀rọ̀ ọkọ̀ gbélé yẹn fún charity, kó máa lò fún charity, kó máa rọ̀nà àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá lọ́dọ̀dà pé kágbàlá gbogbo tí Muyideen ṣe, wọ́n máa lulẹ̀. Ẹ jẹ́ kó pé gba kó pé 1,000, wọ́n máa fail. Ẹ lọ sọ fún wọn, gbogbo àwọn tó wà lamẹ́ríkà làwa máa contact, máa gbogbo wa la máa béèrè fún refund owó wa. Tí wọ́n lọ kọ petition fún kíni sólù wọn ó pọ̀ mọ́ ní àbúrò.
Kí ló ṣe? Àwọn tí ẹ jọ dámọ̀ràn petition kẹ́ wọ́n ti ya wèrè.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yin ẹ máa bẹ́tẹ̀ yìí lọ, ẹ máa ṣe bẹ́yìn ṣe ń ṣe, ojú òní tì.
Àmì àmì sà. God bless you sir. Yes sir.
All right, sir.
Ìgbìyànjú nọ́mbà tẹ máa pè wọlé sí rèé. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn, èyí tá lè pè mí sí bá a ṣe ń ṣe ètò lọ́wọ́ yìí. Àwọn alálùbáríkẹ́ èèyàn nu ìgbìyànjú the effort. Bàbá dáadáa, aláàánú, àwọn tí ẹ jẹ́ yóò rí àwa bí èèyàn gidi nu. Nọ́mbà tẹ máa pè sí 07083928778. WhatsApp nọ́mbà tẹ máa pè sí nìyẹn, 07083928778. Ìgbìyànjú yẹn pè wọlé. Ẹ máa gbọ́ àwọn ará àbúrọ́dù, òun kálukú wọn ti ń sa rìsíìtì tí wọ́n fi sanwó, wọ́n ti ń ṣàjọ charity náà padà fi lé ọ̀sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́mú ìdí nìláyà, ẹ padà ẹ tiẹ̀ ti lulẹ̀. Àní mo ní mo stand lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ìtànfà yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ humanity ni, ọ̀rọ̀ city, ọ̀rọ̀ yẹn jẹ́ ni, ọ̀rọ̀ ìfojú olóore gúgí ni. Dìrìkẹ́ sọ pé àfa yìí ò ní sẹ́mu, kò ní dá fún yàrá yẹ ẹ, ò ní sóríire. Èmi ló pè mí, irú àfa wo ló ń pè mí? Bàbá àlùbáríkà, ẹ káàárọ̀ sà. Ẹ fẹ́ dá sétò. Mr. Kẹ́hìndé, ah, Mr. Sunday, Mr. Sunday, ẹ má bínú, mo ti rí.
Ẹ káàárọ̀.
Bàbá mi.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Yes sir.
Tó Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
Àmín, àmín sà.
Àárẹ̀ o.
Àmín.
Àárẹ̀ ò ní ṣe yín o.
Àmín.
Òtútù ìṣògùn kó lára táǹdé o.
Àmín. Àmín.
yín, wọ́n máa lulẹ̀ ní.
Àmín o, àmín o, torí wọ́n ń bínú ara wọn lẹ́sẹ̀ mi o.
Gbogbo ẹni bá robi sí yín, orí ara wọn náà máa fi gbé.
Àmín, àmín.
Lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ mo tún sọ, mo tún tún sọ, Àgbàlá Gabriel ò nídìí láti jáyà.
Kó fọkànbalẹ̀.
Mi kan Ọlọ́run ló ṣe pílà ẹ̀ kò lè wó.
Wàláì, àmín.
Igi tọ́lọ́run gbìn ni, ó tún wá gbìn sẹ́bàá odò tí ò lè ráhùn.
Ìyá omi ò lè jẹ́.
Ṣé òun nìkan ló ń ṣe charity ni?
Kì í sóun nìkan o.
Ó bá Aláàjì Oríyọmí lẹ́nu charity ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà dẹ̀ ti sọ ní nǹkan bí oṣù 3 sẹ́yìn, ẹni iṣẹ́ tá a fi rán ní òun ló ṣe gbèrú.
Wàláì.
Tí ò bá ń ṣe ọ̀nà tọ́lọ́run láàlẹ̀ fún, kò lè rọ́wọ́ mú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀. Ṣe rí, mo ń sọ, mo tún tún sọ, mo fi gbogbo ọwọ́ gbáyà, kò èmi ò àjẹmàṣẹ́ lèmi. Mo nínú owó tó fi kọ́lé fún Muyideen.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bí ẹni tó dẹ̀ pè yẹn sọ, fún Muyideen lówó, ipasẹ̀ Àgbàlá Gabriel la ṣe dá owó yẹn. And orí ló dúró fún pọ̀ mú mi, a fi ṣe àánú ni, humanity la fi ṣe. So tó bá ti di pé èèyàn fẹ́ fojú olóore kúngi, kí Muyideen rìnrìn tiẹ̀ síwájú, tó bá dẹ̀ jẹ́ case ló fẹ́ ṣe.
Kóńsó.
Ládùúrò èrò tó wà lẹ́yìn Àgbàlá Gabriel, tó bá jẹ́ àwa tá a wà l'Amẹ́ríkà, á dá wọn $1, táwọn ti London náà dá wọn £1.
Àgbàlá Gabriel.
Ó lọ gba 100 sand, wọn àdúlẹ̀.
Wọ́n parẹ́.
Wàláì tàláì, tá a bá ṣe meeting láàrin ìṣẹ́jú 5 l'Amẹ́ríkà wíwà, á gba lọ́ọ̀yà tó jẹ́ pé tí lọ́ọ̀yà mi bá fẹ́ sọ̀rọ̀, á ní shut up, adájọ́ á ní bẹ́ẹ̀ ni. Àgbàlá Gabriel.
Ẹ dúró, Mr Sunday, mo ń bọ̀, mo ń bọ̀.
Ní lọ́ọ̀yà Àgbàlá.
Mr Sunday.
Rádaràda.
Hello sir.
Torí Ọlọ́run, rádaràda tó fẹ́ fi rẹ́ Aláàjì Oríyọmí lára yẹn. Mo fẹ́ k'Aláàjì Oríyọmí come out. Wọ́n wá defend ẹ̀, ẹ jọ.
Ṣe rí Mr Sunday, mo ti pe Alhaji Oríyọmí lónìí. Ṣe rí látara àwọn tó ti lọ, Alhaji Oríyọmí ọ̀fẹ́ dá sọ̀rọ̀ Muyideen. Alhaji Oríyọmí àtàgbàlá Gabriel ìwé ìjọ sóúnjẹ àwọn ọ̀dẹ́jọ́ jà. Kọ́dà Alhaji Oríyọmí tó ń bára yàn lè lọ kí Àgbàlá Gabriel, àmọ́ láti bọ́ sí social media láti sọ̀rọ̀ Muyideen, Alhaji Oríyọmí fi gbogbo ohun tó ní búra fún mi. Alhaji Oríyọmí fi gbogbo ògbésí ayé wọn búra fún mi.
Mo mọ̀ pé Aláàjì ò lọ́wọ́ mẹ́.
Pérépété.
Aláàjì kéwú, Aláàjì kéwú, òun náà dẹ̀ ti rí dààmú rí. Ó dẹ̀ ti mọ ègún tí Ọlọ́run tọ́lọ́run fi sí orí alábòsí.
Aláìmoore.
Ọlọ́run lòun là, Ọlọ́run láàánú alábòsí.
Bẹ́ẹ̀ ni.
So Aláàjì ò lè ṣàbòsí. Nǹkan tẹ́mi kàn ń wí ni pé tó bá ṣeé ṣe kí Aláàjì ó wọ̀nù Muyideen pé kó má fi orúkọ àwọn sẹ́nu mọ́. Àbùkù kì í wá olóṣè o.
Allah Akbar. Ètò ẹ̀sọ́ yẹn máa sọ bàlájì.
Ó máa ń wá
Kọ́dà bí ṣe bàlájì òwìn program pé Muyideen má jẹ́ ń gbọ́ ọkọ mi lẹ́nu ẹ mọ́.
Kó má dárúkọ Aláàjì. Má jẹ́ gbọ́ mo èmi tí mò ń sọ̀rọ̀ yìí, kò síbi tí n lè gbẹ̀yà Aláàjì jẹ́. Kódà mò ń ranjú lẹ̀ pé ń dẹ́ka Aláàjì bá wá sí Amẹ́ríkà, á gbà lálejò because èèyàn gidi ni.
Allah Akbar.
Èèyàn gidi làlájì. Àdèmọ́ṣẹ́ tó gbé dání.
Bẹ́ẹ̀ni.
Ó ní motherless home, àwọn ọmọ tó ń tọ́jú. Mo máa ń wo gbogbo program yẹn. So ẹni tó ń ṣerú nǹkan yẹn kò lè sí ní ìbàjẹ́ láéláé.
Bẹ́ẹ̀ni, wàláì.
Muyideen o, èmi ò tẹ́ mọ nǹkan tí ìjọba Nàìjíríà ń ṣe tó fi wèrè lẹ̀. Tẹ́ bá fi wèrè lẹ̀ kó sì kú yẹ.
Yóò ṣe báṣabàṣa.
Àdúgbò jẹ́ wọ́n kọ́ mú wèrè yìí náà. Ó mọ nǹkan tó ń ṣe náà. Ó kàn fẹ́ forí àgbò méjì mú mi kótó ni. Ó mọ nǹkan tó ń ṣe.
Wàláì. Wàláì.
Muyideen mọ nǹkan tó ń ṣe. Muyideen tó wò tutù tó lóun lè ta Àgbàlá Gabriel. Ṣé yẹn kọ́ ló ọlọ́tí mu tí ó gbá létí, ẹnu ọtí ló ń pa. Ọlọ́tí ò ṣe dojú kò gírí kó gbá ògiri létí.
Kò ṣe bú ẹni tirẹ́là kó parẹ́ dànù.
Ló gbá létí. Bó ṣe ẹ̀hẹ́, so kọ́ máa wo Muyideen rọ̀, kọ́ mú Muyideen o. Wèrè ni o. Ó ti fẹ́ wọjà, tí wèrè bá dẹ̀ wọjà, á gbọ́dọ̀ ọlọ́jà jẹ́ o.
Allah Akbar.
Ló bá ṣe é ṣe kọ́ mú ìyá.
Thank you, sir.
Ẹ máa bí tò lọ.
Ọ̀dà sir.
Tí yín sà.
Yes. Hello, salaam alaikum o. Hello.
Hello. Ah, ìpè ń jápè ní o. Hello.
Hello, Alhaji.
Bàbá mi.
Ẹ máa kú iṣẹ́ o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ náà sà.
Yes sir, thank you sir.
In fact, à ń gbádùn yín.
Yes sir.
À ń gbádùn yín, à ń gbádùn yín sà.
Yes sir, Ọlọ́run ní fi yín lẹ̀ sir.
Ìyànjú tẹ̀ ń gbà, Ọlọ́run á dé gbogbo ẹ̀ ládé.
Àmín, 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 àmín.
Àwọn ọmọ yín náà, ẹ jèrè gbogbo wọn.
Àmín, àmín, àmín.
Ṣé rí àwọn ọ̀rọ̀ tí
À ń gbọ́rọ̀ yín sà.
Àwọn ọ̀rọ̀ tá à ń fà yìí, ọ̀rọ̀ tó máa rọrùn ni.
Allah akbar.
Ǹjẹ́ ẹ mọ ọ̀nà tó gbà rọrùn sà?
Bẹ́ẹ̀ ni sà, ẹ sọ fún wa. Gbogbo ayé ń gbọ́ yín.
Àwọn ẹ ṣe àwọn àáfàá tí wọ́n gba Muyideen sọ́dọ̀. Àwọn ló fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀.
Àdẹ̀ní gbà fún wọn.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn sà. Because gbogbo ìyànjú tí wọ́n ń gbà ní pé kí ìjà ẹ̀sìn kó bẹ́ kalẹ̀.
Nílẹ̀ Yorùbá.
Gbogbo ènìyàn kò fẹ́ ẹyọ ẹnìkan tí ọ̀rọ̀ yóò clear sí. Àfẹni tí ò bá ní fóun lọ́wọ́.
Wàláì.
Ló mọ ìbẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, ló dẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ dé dúró títí di òní. Àwọn ló fẹ́ dá ìjà sílẹ̀. Ibi tó yẹ kí ìjọba ti tètè ráyè láti tẹwọ́ bọ̀, òun yẹ kí nǹkan tó bàjẹ́ tán. Lọ́wọ́ pé wọ́n tètè gbéra ń sọ tètè tẹwọ́ bọ̀ ọ̀rọ̀ yẹn kó tó di pé ọ̀rọ̀ tó bàjẹ́, ìbá ti dáa púpọ̀.
Kí wọ́n lọ tọ́jú Muyideen tọ́lọ́ sick.
Bẹ́ẹ̀ ni wọ́n tètè lọ fi pamọ́ sí kankan tọ́jú ẹ̀. Kí wọ́n dẹ̀ sign kọ́ sign warning to everybody. Irú àwọn kan yẹn kì í ṣe ohun tí yẹ kó ṣẹlẹ̀. Ìbàlórúkọ jẹ́ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ìbàlórúkọ jẹ́ yẹn pọ̀ jù.
Èyàn ṣàdúró tó bẹ́yẹn fún ọdẹ tó ní gọ́ láti lọ pẹtísàn rẹ̀ fún kíni?
Wọ́n ti iṣẹ́ ní báyẹn tó ti pọ̀ jù. Àwọn ló dẹ̀ wà nídìí ẹ̀, àwọn àfáà kan ní tábàdẹ̀ ń ṣírò àwọn àfáà yẹn tí mi rò pé wọ́n pọ̀.
Àwọn wọ́n padà ṣẹ̀sìn ni yọyín.
Àmín, àmín, àmín. So
Ọmọ lójú Jésù wọ́n ní yọyín.
Ṣẹlẹ̀ nìyẹn. Ẹ à ń gbádùn yín bàbá yàrá.
Thank you sir. Àbúrò ní sẹ́ńsà. Ẹ ṣeun gan sir. Ọ̀rẹ́ mi ti ń pè tí wọ́n ti ráàyè pè wọlé. Ìgbìyànjú the effort. Ẹ jẹ́ ń pè gbìyànjú padà. Kọ́ mi tún ti já wọlé o. Sàlámù àlékún o.
Wa aleykum salam sir.
Àbúrò ní sẹ́yìn.
Ṣẹ́rí àmì bá mi.
Ìgbìyànjú máa pẹ́ padà fúnra mi nísìnyí.
Ẹ̀mí tẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀. Kìrìsìtẹ́nì ni mí.
Allah.
Dájú. Ṣẹ́rí gbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, mo inú bí mi sí Àgbàlá Gabriel gan. Torí ọ̀rọ̀ ilé yóò ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àgbàlá Gabriel inú bí mi sí gan. Akílé tó ṣe máa nà. Gbogbo in fact, Canada mo ti bá yín sọ̀rọ̀ ẹ̀.
Canada lẹ Allah akbar.
Tá à ń bínú sí gbà ó ṣe máa ṣe báyẹn, a dẹ̀ ti gbàgbé ẹ̀ nìyẹn.
Ó dẹ̀ ti bóde, ó ti tọrọ àforíjì.
Ẹ a ti gbàgbé nìyẹn. Ẹ wá dìde ogun tí ẹ̀yin àáfàá burúkú kan. That ẹ̀ta ẹ̀yin lẹ fún mi ní another thing, another thinking about àfáà. Because nǹkan tí mo ní sí wọn lọ́kàn tẹ́lẹ̀ kò dáa.
Allah.
Wọ́n rò pé òkè ṣáwọn olódodo kan sì wà láàrin wọn ṣá. Ah, ah, that's good. Inú mi dùn gan pé mo rí irú yín torí bàbá ìyá mi Aláàjì mi.
Allah akbar.
Bàbá mi Aláàjì mi.
Allah akbar.
Ẹ wá dìde ogun tí ọmọkùnrin yẹn, ọmọ ọdún mélòó ni Àgbàlá Gabriel?
Kí ló dé?
Ọmọ ọdún mélòó ni?
Òré wá dibi. Ṣé Muyideen nìkan l'Àgbàlá Gabriel ṣàánú ni?
Freedom fighter ní ìgbà kan lónàá. Èmi mú àwọn kan sọ̀rọ̀ pé ẹ onírọ̀ kò yẹ kó nà, ẹ má sọ̀rọ̀ báyẹn mọ́, ẹ kò yẹ kó nà. Gbogbo wọn ní ọ̀rọ̀ lọ́rọ̀ máa dìde mi. Mo ní kò ṣe ní má dìde mi. Wàá ti gbàgbé ọ̀rọ̀ yìí, ẹ wá dìde petition ẹ̀fà ibi tó bá fẹ́ lọ kọrin ṣò.
Fine.
Àwa náà ti kóra wa jọ bí bínú.
Alhamdulilayi.
Àti kóra wa jọ bí.
Alhamdulilayi.
Kọrin ṣò ń bẹ́ sà. Ẹ ṣé dájì.
Ojú òní tiwa.
Wọn yóò ní dọ̀mọdọ̀mọ.
Àmín, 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 àmín. Ah, ìgbìyànjú the effort. Hello sir. Hello. Ah. Ẹ jẹ́ ń pe ìgbìyànjú mi padà. Wọ́n tún ti pè o. Hello sir.
Hello.
Àbúrò ní ṣe é fún mi.
Kú ètò, ẹ kú bó ṣe ń ṣe tí ẹ pé ẹwà biased.
Yes sir.
Pé ìwà tí Ọlọ́run fẹ́ ká wù náà nìkan tẹ́ ń wù yìí. Ṣé rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, bàbá mi, kò pọ̀. Mo kàn fẹ́ sọ díẹ̀ nítorí pé gbogbo ayé náà ti rí nǹkan tí ó ń ṣẹlẹ̀. Mo á fẹ́ tún fi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ fi tún fi káwa tá à ń gbọ́ yín àtàwọn tó ń gbọ́ lọ́rọ̀ bàtà ọmọ Nàìjíríà kí wọ́n fi kákẹ́kọ̀ọ́ níbẹ̀. Ọ̀rọ̀ Muyideen tó rárá ṣẹlẹ̀ yìí lásán, àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀, ṣé báwa tá a sọ̀rọ̀ là ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí yóò sọ̀rọ̀ tí wọ́n kẹ́kọ̀ọ́ tí ẹ̀rù ń bà wọ́n ló pọ̀ jù.
Allah Akbar.
Ara ìwà tí ó kí ìlú wa máa rí bó ṣe ń rí tí ó fa protest lójú ìní náà nìyẹn.
Kọ́ba ní báàgì cement méjì lásìkò
Ìwà kí ká ṣe oore káwọn kan máa mọ̀.
Ká sọ di bí.
Ìwà pé ká máa dúró síbi ìbàjẹ́.
La ilaha illallah.
Ká rí òótọ́ ọ̀rọ̀ ká má sọ nítorí pé ọmọ ìyá mi lélẹ́yìí, ẹlẹ́sìn mi lélẹ́yìí, Kìrìsìtẹ́nì mi lélẹ́yìí, oníṣẹ̀ṣe lélẹ́yìí, àdẹ̀fẹ́ ga, àdẹ̀fẹ́ kí ló wá ga.
A sì ń wojú rere Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ohun tí gà yìí ṣe yìí, torí kí n má bẹ̀rẹ̀ kí n sọ lórí program mi, kí n má bàa tún máa gbórúkọ borí bàbá Àgbàlá Gabriel, torí pé àwọn Àgbàlá Gabriel làwa náà rí táwa náà fi ariwo wọn là á rí, táwa náà fi ṣe tá máa ta fi ṣe díẹ̀ díẹ̀. Bó bá wù lórí òṣè wá ní sọ ẹlòmíì tó fẹ́ ṣe, ẹlòmíì tí ò tí ì bẹ̀rẹ̀, torí pé àwọn táwa tó wà ní foreign country, bí a bí a wà ní Germany, ní London, ní Amẹ́ríkà, tó wà lamẹ́ríkà sí yìí, majority wa náà pé wọ́n ní billions kọ́, àánú òlu wa la ní kòkè lọ́nà kan àbí lọ́nà kejì tá a sórí àwa ń wẹ́ ń ta máa trust tá a fi ń ṣe ètò ń ṣe ń ṣe. Ẹwọ́n tó ti bá gbàdá gbé bàbá yẹn pọ̀ fún àfa mi, ó sún èmi nítorí pé ohun tó ju tèmi náà rí wọn lèmi ò tẹ̀ ṣe púpọ̀ náà tí mò ń ṣe. Ààrẹ ń ta fún lówó hospital tó kò pọ̀rọ̀ gbowó lọ́wọ́ wa ni. Ààrẹ ń ta fún ní oye ₦400,000 tó kò fi ìtọ́jú ara ẹ̀.
Tọ́ pé rọ́ ni.
Tó wá béèrè míì, abẹ́ fáwọn ẹlòmíì ní nǹkan, ó dẹ̀ bínú, ó ti fún ẹni 500,000 la kó lé ẹ lọ́wọ́ fún oní wọ́tẹ̀wọ́tẹ̀ tó ṣe é àrùn ẹ lọ́wọ́. Á dẹ̀ fáwọn ẹlòmíì ní ₦50,000 ní ìjọ ní ọ̀sẹ̀ kejì, ó lè tún wá béèrè owó àti ní àti fún wọn kan, ó dẹ̀ dìjà, ó dẹ̀ dìbínú láì kó ṣòwò sí yàn lọ́wọ́.
Gbọ́n táwọn afáfẹ́ sọ.
Ẹ ọmọ ìlú mi,
Ẹ pọ̀rọ̀ cement ní oníkọ̀jọ̀ kọ́ bá ní wà bí ẹ ṣe lè rí cement méjì. Mo ń gbọ́rọ̀ yín sá.
Olúwa ẹjọ́, ẹ ọmọ olúwa ẹjọ́, nítorí Ọlọ́run ọba, igi súnmọ́gì ní ọ̀pọ̀ many people tó wà ní foreign country ṣe ń yọ̀.
Wàláì.
Ẹlòmíì àárò ló gbà ló tó fi ń ṣe àánú tó ń ṣe. Ẹ jẹ́ ká tá àti máa tún encourage wọn, torí pé gbogbo ẹ̀kọ́ níjọba lè ṣe. Ìlú táwa náà wà bí Amẹ́ríkà ìsìnbá lu as an example, ìjọba òun ṣe gbogbo ẹ̀. Ẹ̀rọ abáyọ̀ láti dá business sílẹ̀. Ẹ wo orúkọ yìí ní ìṣàjà kò ṣe fún Àgbàlá Gabriel, àgbàgbọ́ ní bàbá rùn ẹ̀ lọ́wọ́ ni ó ṣe é láàánú.
Ó sì ọ́ láàánú, ọ̀dẹ̀ ṣàánú díbí.
Bí wọn bá trust Àgbàlá Gabriel ni, ṣé wọ́n á ṣe é lóore? Wọ́n má dìde sàgbàlá Gabriel. Èmi tí mo kúra mi ní Omnis, mo ní gbogbo ẹni mo ṣe gbàgbọ́ yìí, mo bí kò máa dìde, máa support, bó jẹ́ pé mo ní máa support Àgbàlá Gabriel.
Àmì kaba ìwà bá gbìyànjú.
Bó jẹ́ pé kò sí kó jẹ́ pé ní àjọkọjọ nìṣó ni. Kí ló dé náà ṣe ìbàjẹ́ tí ibi ìbàjẹ́ la máa wà? Kí ló ṣe wá àdìfẹ́ kí ló wá da? Èyí ò lè wá ní kó dá business sílẹ̀ ẹ̀rọ ọmọ abẹ́kọ̀ jẹ́ pa náà ni. Wọ́n tún ní wọ́n bá tó jẹ́ pa náà, tó bá bínú, wọ́n tún ní à wọ́n ní bámúbámú ni wọ́n ní à omi tí ìbá ti ń ṣe ni ó ti máa ń jẹ.
Ah, kí ló dé?
Gbogbo tó contribute sáwọn ìṣòro wa náà lù wa náà tó ń fa pọ́n protest lójú ìní náà táwa mi ra wa wò ìwọ àfáà tó ń support àgbà àwọn ìgbìmọ̀ ìdí tó ṣe nǹkan bàjẹ́, ó dẹ̀ ń bínú sí gọ́ọ̀mẹ̀ntì. Kí ni ìyàtọ̀ tiẹ̀? Àbí kí ni ìyàtọ̀ sí wọn náà tó ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì ṣe báyìí? Nǹkan kékeré tá à ń ṣe yìí, a fi ń dá wàhálà lẹ̀ ni. Ẹlòmíì wà nílé òṣòre mọ́, ẹlòmíì wà pé tó bá tó ṣe báyìí kò ní dọ̀rọ̀ sí mi.
Tí ò ní di wàhálà.
Ní mò ń mú láti dé bàtà báyìí, ẹ̀rú dẹ̀ ń bá mi pé wọ́n lọ́wọ́ ọba, ìwọ lọ́wọ́ nǹkan nǹkan ń pè wọ́n lọ́wọ́ àwọn ilé yìí kan ní máa sọ lórí tó pé mi fẹ́ máa spread. Mo fẹ́ máa gbórúkọ ẹ̀ ká máa gbórúkọ ẹ̀ sókè, ká tó máa pọ́n lé ni. Kí ló dé? Ọmọ yá sìn náà, ẹgbẹ́ yìí lẹ́ ń sọ̀rọ̀ yẹ wọ́n báwọn èèyàn ṣe máa against nítorí pé ń sọ tọrọ Nàìjíríà kò fún òótọ́.
Tọ́ aláwọn kan ẹlẹ́bi ń pa mí, wọ́n ní àáfàá yóò ranù ní lọ wá sẹ́sẹ́. Ah, hey.
Bàbá tó bá tí wọ́n bá rí kọ́ sọ, àwọn kan wà tí wọ́n ní ọpọlọ. Ṣé pé bàbá kò sí lọ́jọ́ lè pa láyé yìí, èèyàn ò lè sáré ju irú ẹ̀ lọ́jọ́ kan jọ́ kan. Irọ́ téèyàn bá ń pa alẹ́ ẹ̀ bá táwọn tẹ́tẹ́ tí ń sọ̀rọ̀ yín, táwọn èèyàn ń gbọ́ yín, Ẹ wo ìgbà nígbà yẹn sìn èrè ẹ wá dé bẹ́ẹ̀ tó máa ṣèbàjẹ́ kó máa ṣèbàjẹ́ ẹ̀ lọ nà gbogbo àwọn ò lè sùn ká kọ́lé síbi kan náà. Kí ló dé? Kí ló ṣe wá lu àwọn ọmọ aláwọ̀ dúdú?
Ìgbìyànjú Best Bello, wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé òótọ́ ní pé àìmọye aráàlú èbó tó ti ṣàánú ará Nàìjíríà tó jẹ́ pé ńlọ́sọ̀ ń tọ̀ ń dìdàkudà sọ́dọ̀ lòsì.
Bàbá mi, ẹ tó sọ ọ̀rọ̀ ìwé lẹ́yìn àwọn táwọn ìfọ̀rẹ́ kan síbẹ̀ máa gbọ́ ìwà tó ń wù yìí ní Nàìjíríà tó ń wù yìí. Ẹ̀ wò ẹ kẹ́kà sí báyìí bàbá, ká ní wọ́n ti kó wa lẹ́rú àti gbọ́, wọ́n ti wá fún wa láyè láti wá sáwọn foreign country. Ṣe bí èrè ó jẹ́ ká wá lọ skills wa ní.
Ká kó wá Nàìjíríà, káwa náà kó wọn lẹ́rú padà.
Ó yẹ ká wá àti ẹ̀kọ́ wọn lẹ́rú bàbá, ó yẹ ká wá dá business nílẹ̀ ní ìlú wa ni.
Tá a bá ti dá bísínẹ́sì ilé, àwa náà ti kó wọn lẹ́rú nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àrò tù wá lọ́tún lọ́sì.
Bí ìparí mi bá ní factory business tí wọ́n nígbà kan á máa ran ìlú wa lọ́wọ́. Gbèrú gbàyàn ẹlòmíì wọ́n ṣàṣì ni kí ló ṣe wá náà, wọ́n fà mí nígbè ni. Ẹ ò lè tí wọ́n wá ní ìwọ́n àmúṣe wà. Àwọn èèyàn mi tẹ̀ ń gbọ́ bàbá, tẹ̀lé ń gbọ́ mi, mo fọlọ́ọ̀ bá bẹ̀ wá. Ẹ jẹ́ káwa náà wọnú ara wa wo tó ní táwa náà ń ṣe lábẹ́lẹ̀ tó tún ju ti Muyideen gan lọ ó pọ̀. Káwa náà wò wá.
Dúró tó ìyá Adéníkẹ́, thank you.
Ẹ̀sìn dá, ẹ̀sìn dá, ó dẹ̀ kọ́ ẹ̀ ká máa ká mú tẹ̀sán wa kọ́ ẹ̀ ní dáadáa yẹn ká máa fi ṣe àwa la gbẹ́sìn lórí àwa ni ìwà wa burú jáì. Ẹ wo Muyideen.